Fúnkẹ́ Akíndélé ṣàlàyé lórí ohun táwọn èèyàn ń sọ nípa òun àti Pasuma. Àwọn kan ní o, àwọn tí wọ́n ń sọ ohun tójú wọn kò tó ni wọ́n ń sọ kàntankàntan lẹ́nu. Àwọn tí wọ́n fẹ́ẹ́ sọ mí lórúkọ burúkú tí wọ́n tún bẹ̀rẹ̀ sí í gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nípa mi. Wọ́n ní mo rí Aláàjì Pasuma fín, wọ́n ní mo fojú pa wọ́n rẹ́ lágbo kan tá a ti pàdé láìpẹ́ yìí. Irọ́ ni o, kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Ẹ̀gbọ́n ní Pasuma jẹ́ sí mi, mi ò jẹ́ ṣe bẹ́ẹ̀ fún wọn láé. Báyìí ni gbajúmọ̀ òṣèré tíátà ní Fúnkẹ́ Akíndélé, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Jenifa, ṣàlàyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye tuntun gbọ́ pé láìpẹ́ yìí ní òde àríyá kan pa gbajúmọ̀ òṣèré tíátà ọ̀hún, ìyẹn Fúnkẹ́ Akíndélé àti Pasuma pọ̀, ṣùgbọ́n tí wọ́n ní èyí tí Akíndélé ìbá fi kí Pasuma dáadáa lásìkò tí ìyẹn ń kí i, ṣe ló gbójú sẹ́gbẹ̀ẹ́ kan gẹ́gẹ́ bó ṣe ṣe fún Tóyìn Abraham náà tí kò kí i. Èyí ló mú kí Pasuma pàápàá lọ́ọ́ jókòó ara rẹ̀ jẹ́ẹ́ sórí àga tí wọ́n pèsè sílẹ̀ fún un. Èyí ló mú kí àwọn kan máa kan Fúnkẹ́ Akíndélé lábùkù pé ó dìgbà gbogbo rẹ̀. Wọ́n ní bó ṣe kan Tóyìn Abraham náà lábùkù nìyẹn lóde Ìyàbọ̀ Ọjọ́ láìpẹ́ yìí. Kódà àwọn kan tí wọ́n láwọn kò nífẹ̀ẹ́ sí ìwà ìgbéraga tí Fúnkẹ́ Akíndélé ń hù sáwọn ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo táwọn náà jẹ́ ìràwọ̀ òṣèré bíi tiẹ̀ ní ìbá dáa kí Fúnkẹ́ Akíndélé yáa jáwọ́ nínú ìwà pálapàla bẹ́ẹ̀, nítorí pé ó máa tóó kan àbùkù olóòǹbó bí kò bá lọ́ọ́ ṣe àtúnṣe síwá rẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ó jọ pé àwọn kan ni wọ́n kàn fẹ́ẹ́ bá Fúnkẹ́ lórúkọ jẹ́, nítorí níṣe ni wọ́n gé apá kan fídíò náà láti sọ òṣèré yìí lẹ́nu. Kì í ṣe ohun tó ṣẹlẹ̀ lóde àríyá yìí ni wọ́n gbé jáde. Àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé tí wọ́n mọ bọ́rọ̀ ṣe jẹ́ àtàwọn tó rí fídíò ibi tí Fúnkẹ́ ti kí Pasuma tí wọ́n sì jọ ya fọ́tò ni wọ́n gbé e jáde láti fi wé ọmọbìnrin náà mọ́. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé pàápàá ti fèsì sí àwòrán ìsọnù tí wọ́n ń gbé kiri náà. Lójú-ẹsẹ̀ tí fídíò tí wọ́n ń gbé káàkiri náà jáde ní Fúnkẹ́ Akíndélé ti bẹnu àtẹ́ lù ú báwọn kan tó pè ní ọ̀tá rẹ̀ ṣe ń sọ ohun tójú wọn kò tó nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó sì sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní òun kò fojú pa Aláàjì Pasuma, ọmọ ìyàwó ànábì rẹ̀ lágbo òde táwọn ti pàdé o. Ó ní níbi ọjọ́òbí Fathia làwọn ti pàdé, òun sì kí àgbà olórin náà, bẹ́ẹ̀ làwọn tún jọ ya fọ́tò. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní ìjà ńlá kan wáyé láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham lásìkò àfihàn fíìmù Ìyàbọ̀ Ọjọ́. Tóyìn Abraham ló dé sóde náà gbẹ̀yìn. Bó ṣe débẹ̀ ló ń lọ káàkiri láti kí àwọn ìràwọ̀ òṣèré ẹgbẹ́ rẹ̀ gbogbo tí wọ́n ṣáájú rẹ̀ dé síbi òde náà, ṣùgbọ́n bó ṣe gbìyànjú láti kí Fúnkẹ́ Akíndélé nìyẹn gbójú sẹ́gbẹ̀ẹ́ kan tí kò sì ṣe bíi ẹni pé òun rí i. Ọ̀rọ̀ náà sì di ariwo ńlá lọ́jọ́ yìí nítorí tí Tóyìn Abraham lòun kò ní í kí tàbí sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé mọ́ láyé òun.